Ẹ ṣé gan. Ifá tẹ̀bà ṣe mo dúpẹ́ sí. Ó lẹ́ ṣé gan.
Yemi on the mix.
Ọpẹ́ ní fàdẹ́dà ṣẹ̀dá tó fi kún ọdún mi, tó tún fi wà láyé. Ọpẹ́ ní fọ́lẹ́kù ọ̀rẹ́ alájà lóhùn dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn pátá. Èyí tẹ wish wípé happy birthday to me. Èyí Afẹ́nifẹ́re ó ló ń dúpẹ́ o. Orí post mi lórí social media gbogbo. Ẹ jọ mi lójú, ẹ ṣé gan o. Èyí tẹ post mi tẹ tún fún mi lẹ́bùn rẹpẹtẹ. Alẹ́ mi bàdẹ̀ dúpẹ́ pé ẹ ṣé gan o. Ẹ tún á jẹ́ kémi gbogbo pé mi ọṣẹ́ láṣọ tèmi. Èyí jọra mi lójú sẹ́. Ẹ ṣé gan o. Ohun rere la ó mọ bára wa. Ẹ ṣé gan o. Ẹ ṣé o. Alájà lè mọ Tàdéjọkẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn pàtàkì, ẹ ṣé o.